Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ayyabayabayabaya, kedere tún ti dé, ọba mi arúgbó ọjọ́, ìṣẹ̀ǹbáyé rèé, ọba mi àlà funfun gbòókè, ọ̀pàká ọ̀làká, Ọlọ́run ọba mi tó làkà àkà ìkàtàn ńlẹ́ o, ọba mi arúgbó ọjọ́ gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀, Ọlọ́run ọba mi tó ní gbogbo àgbáyé, ọ̀dàdàǹdà tí dáná láṣejù ju bó ti yẹ lọ, òféèfé, Ọlọ́run ọba mi tá a wò kárí, tá a kọ̀ tá a lè rí, ń bò ó jẹ́ wípé òun náà lọ́ba tí ń bẹ látètè kọ́ṣe tí ó sì máa wà títí nígbà téèyàn ò ní í sí mọ́. Pàjẹ́ bàálẹ́rù kan ò sí ń bẹ̀, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀ sì kú kalẹ̀. Ǹjẹ́ ẹ sì ń gbọ́ báyìí? Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù ooo, òpómúlérò máa jà lẹ́kan, mò ń dáhùn, ó yẹ kí n lè kọ́ lọ́wọ́n ọba mi o. Bó o ní í ṣe wá kì í báyìí, ẹ jẹ́ ń sọ pé òun là pátápáàrà ẹkùn ọkọ̀ òkè abániwọ̀ràn bá àrídá abánisọ́ọ̀fù ọ̀ràn tó bá tún dá fún ni. Àbá ògbóǹtarìgì tó mìíràn lórí ìtẹ́ tí gbogbo èèyàn ń sá kíjokíjo, ẹ pé kí ló fi dáhùn? Afẹ́fẹ́ ńlá ni, ìjì ńlá lọ́lọ́run ọba mi Èdùmàrè tí í ṣe bẹ́ẹ̀ tí í paná alábòsí pi, bẹ́ẹ̀ sì rèé ọ̀gbàrá òjò tí í gbàtà bàbá alábòsí lọ́wọ́ rẹ̀ rèé o. Ọlọ́run ọba mi Èdùmàrè lè rí kí ẹran kan àjẹ ẹ̀jẹ̀ tán àjẹ ẹ̀jẹ̀ tì, òun náà ló ń jẹ tí bọ́ gbogbo ẹ̀dá yóò ẹ pè é lẹ́sẹ̀ tí ń rìnà tí ń rìn ín já. Tẹ́ ẹ bá wò ó títí tí ẹ bá ń wọ Ọlọ́run ọba mi, àwọn kan lòun ló lójú wáṣewáṣe, èmi ní rárá o, òun gangan gan ní í ṣe é, ó lójú tí ṣòun gbogbo fún fẹ́ni gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Ayàbàyàbàyàbà, èdè ń gùn mí, mo fẹ́ pèdè, ọ̀rọ̀ ń gùn mí, mo fẹ́ sọ̀rọ̀, agbára ń gùn mí nínú èdè, nínú ọ̀rọ̀, nínú àṣà, nínú ìṣẹ̀ǹbáyé, àwọn àràmàǹdà ọ̀rọ̀ tó jinlẹ̀ ní kòńkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fúrigidi. Fìín.
Kọ́láwọ̀ bá ṣàánú mẹ́ni. Ṣé kọ́láwọ̀ tó ní gbogbo èèyàn pátápátá kó tó kọ́lé ayé ilé àlọ́. Ẹ má ti fa àwọn kan ṣùgbọ́n kọ́láwọ̀ ṣàánú. Ṣé rí bàbá tí a ń pè Dókítà Ọlámídé bí tí í ṣe kì í máa ṣòun náà. A ti mú wọnú gírò kọ́ni nugiro kọ́ni tí ń ṣe gbogbo nǹkan tí ń ṣe. Ọkọ mi náà ṣe ti fún lágbè èèyàn bíi tí lẹ́mọ̀ pé kọ́lẹ́wọ̀n ṣàánú.
Túndé náà nù, yóò sì máa tún gbogbo àṣírí téèyàn bá ti bò. Ẹlẹ́rìí nìkan náà lọ́ba àṣírí. Ṣẹ̀ṣì rọ́mọ tí wọ́n ń pè dókítà lóòótọ́, àgbo mi ní ṣiṣẹ́ lára rẹ̀ ó, ọlọ́wọ̀n ṣàánú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sọ pé àwọn fẹ́ díje báyìí, wọ́n fẹ́ dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ó bá ti màgbo mi kò lè wọlé o. Tọ́rọ̀ ni mo sọ fún yín.
Yàbàyàbà, ó ṣe kí ni? Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọdún, mo ní kíni, mo gba ski yaski miski yaski yaga yaski entertaining refreshing and tant. Ah, ojú wa ń tí èyí máa gbọ́ lórí ètò yìí. Mọ́mí àti dádì, ẹ kú lé báyìí ńlá kára lé ẹ̀rẹ̀ wà ńlá kéré ọ̀nà gbogbo ẹni tá a bá rí tó tójọ́ mẹ́ta ẹ̀kọ́ àti báyìí ńlá kíra ni èmi àti yín ṣèríra láàárọ̀ yìí náà lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Bẹ́ẹ̀ ni.
Ǹlẹ́ o, gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ nílẹ̀ yìí, kábíyèsí fún gbogbo àwọn ọba aládé gbogbo, bẹ́ẹ̀ sì rèé fún gbogbo àwọn èjìgbà ọrùn ìlẹ̀kẹ̀ gbogbo yín pátápátá náà mú kí gbòrògbòdò. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wòlíì Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfà Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ babaláwo pátápátá, gbogbo yín náà mú kí. Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ àrógbá aṣọ mọ́ balẹ̀, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o. Ìbà orí tó ṣe bẹ́ẹ̀ tó nírun ṣùgbọ́n tí ò ṣe bẹ́ẹ̀ tí ò ṣe é fá, ìbà gbogbo ẹ̀yin ọjà tó lérò bẹ́ẹ̀ tí ò sì kún, ìbà gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè gbogbo. Thank you very much for listening, watching and discussing, calling, doing everything for Dókítà Ọlámídé. Ọmọ ayélogún yín rè, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègede káti òde, ọmọ bóun rókèdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fíìmù lé ọbọ̀ ọmọ lọ̀tán kí n tó lọ lókèdèrè. Wọ́n nítorí kíni? Onítorí kọ́lọ́lọ́mọ́ bà pọ́lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀ sán alágbàlọ́ lólòru. Dókítà Ọlámídé Ògúnlékè Samuel, Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀rẹ́ pírẹsẹ́ńtà, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of Ìjọba Kingdom, ojúlówó ọmọ ọ̀yẹ́ lẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra ní ẹkùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ ń jọ́sí. Ẹ mà kú ilé o. A tún ti wà lórí ètò fún tòní. Ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ ká dókè lọ́hùn-ún, èmi àti wòlíì àgbà ẹjẹ́ àjọ fi pọ̀ lùkì. Bàbá wa ṣe bẹ́ẹ̀ bí n bá padà dé abala bídí Olódùmarè láwọ̀ lẹ́yìn ìgbà yìí hùn nǹkan gbé nǹkan hanu, pẹ́pẹ́ yóò pọ̀n mọ́ alárè ọjàgbá. Ẹ mọ̀ wípé nǹkan ju nǹkan lọ lónìí tá a mú gbé wá. Ẹ wò ó, tẹ bá ń gbọ́ jumbo beat, àwọn beat tó gbaskiyaski, àwọn beat tó ṣe bẹ́ẹ̀ tó rin ní dòdò, àwọn beat tẹ́yìn náà máa máa gbọ́, tẹ́ máa tó máa dàbí ẹni pẹ́ mi ń lò yín, tẹ́ máa máa fi èdè sọ̀rọ̀. Ẹ tí ì gbọ́ síndàrọ̀ bátìkì toroba sanda lè má làlẹ́ kàmú sí ń jà bàtà. Ó lágbára jù, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́? Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀lé o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àárín.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra data, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ.
Ọ̀pọ̀ ńlẹ̀ bíi yẹ̀pẹ̀. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé a tún ti ṣe bẹ́ẹ̀. Èmi á máa sọ fún yín pé orílẹ̀-èdè kan iná ní Kaftan Television Yorùbá. Bẹ́ẹ̀ bá bá ń wo Federal Capital Territory àwọn ètò, tẹ́ bá ń wo olú àwọn ètò, tẹ́ bá wo number one àwọn ètò, ààrẹ nínú àwọn ètò, tẹ́ ẹ wá ń wo pírẹsidẹ́ǹtì, ẹ má lọ jìnnà, Ṣọwọ́yá pẹ̀lú Dókítà Ọlámídé náà ni. Ẹ kúlé, ẹ káàbọ̀ sábàlá A B D Olódùmarè. Ṣe mọ̀ pé a ajá, b bàtà, d dòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà kì í gèlè ẹ́ ábídì tí a ní àyìn àmọ́ fi yan Ọlọ́run bá mi Èdùmàrè ni. Bó láti á ṣe báyìí ká tó yin Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá láti South Africa, láti Benin Republic, láti Congo, láti Republic of Togo, tó fi dé Burkina Faso, tó fi dé ẹ̀yin ti Gabon, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà ní California, tó jẹ́ wípé ẹ ti torí wa ẹ subscribe sí StarTimes lórí fóònù yín. Thank you very much, God bless you. I very kudos to bàbá wa dáadáa tọ́lọ́wọ́n ọba mi ń lò ní Benin Republic, ṣùgbọ́n tí ń bẹ ní California báyìí, Samuel Owó Ẹ̀yẹ. God bless you, thank you very much. Adúpẹ́ o, àdúpẹ̀pẹ́ òkun. Ẹ má wàá gbàgbé wípé Dókítà Ọlámídé ẹ̀ẹ́n Àrẹ̀mọ Jésù òó ẹ̀ mo sọ fún yín òní báyìí àdúpẹ́ ti birthday eléyìí tá a ṣe kọjá ìyún ọjọ́ ìbí. Lẹ́yìn ìgbà náà, bí n bá wá dúpẹ́ tán, a lọ gbọ́ orin òun gangan, á wo orin òun ẹ́ alábàárò mi, á lọ wò dáadáa báyìí. Ẹ̀yin tẹ̀ sì tí ì lọ wò ní YouTube, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ bá ti tẹ alábàárò mi sí YouTube, yóò gbé wá gbangba gbangba náà lẹ́ wò, tẹ́ sì gbọ́ àwọn lyrics tó ń bẹ nínú orin ọ̀hún. Ẹ jẹ́ àyìn Ọlọ́run pẹ̀lú abídí Olódùmarè. Tí la fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí, tí talàbá fi ọ́ wé Ọlọ́run ọba mi tí ò sẹ́nìkan tá a lè fi wé, tí Tètè dé, ọba mi tí ṣáájú gbogbo ẹ̀dá àbà títí tóbi nínú ọlá ńlá lọ́lọ́run ọba mi Èdùmàrè tí ò lóǹkà, Ọlọ́run ọba mi tó pọ̀ níye á ní kíni Ọlọ́run pọ̀ tí turuturu lọ́lọ́run ọba mi Èdùmàrè tí wọ́ ìmọ̀ràn alábòsí ńlẹ̀ àyàṣàṣà tí tòrò mi ni lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run ọba mi tí mú kó mi ayé ẹni ó tòrò bí ọba wá sí Ọlọ́run. Èmi tó yẹ pé nù mí mú tí tẹ̀síbíyọ̀ àgbà tí ò ṣeé kà tán, tí dàbá tí àdá tí ṣépè lẹ́ni ibi gbogbo ẹni ọba robiro yìí tó robiro wá tó robiro gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ ètò yìí àti olólùfẹ́ Kaftan Television, gbogbo ẹ̀yin olólùfẹ́ Dókítà Ọlámídé ní tilé toko tí tolúwa ní ilẹ̀ ní ńbẹ́ nu Bíbélì Psalm 24 náà ló jẹ́ bẹ́ẹ̀. Tí tààràtààrà lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí kì í jẹ́ kéèyàn ó ṣìnà, ó ní ó jẹ́ kí n ṣìnà, mo dúpẹ́ Ọlọ́run. Tí tànkálẹ̀ tànkákò tànkálẹ̀, Ọlọ́run ọba mi tó gbajúmọ̀ kọjá àṣà ní ẹlẹ́ta. Tí kílẹ̀ pé tẹ́rẹ̀rẹ̀, Ọlọ́run tó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé tí gbogbo ayé sì ń wò báyìí, òun náà lẹ́yìn ń wò lèmi ń wò, kò sì ní jẹ́ kí ìbànújẹ́ ó dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Thank you very much. Ọlọ́run ọba mi ńlẹ́ o, ọba àláwùrà bí. Ẹ jẹ́ a dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wá fún birthday, tẹ́ ẹ pè Dókítà Ọlámídé, gbogbo ẹ̀yin tí ẹ fi nǹkan ránṣẹ́, gbogbo ẹ̀yin tó sì jẹ́ wípé nítorí wípé a sọ wípé a fẹ́ ṣe bẹ́ẹ̀, a fẹ́ bọ́ àwọn èèyàn, ẹ ràn wá lọ́wọ́, a dúpẹ́ lọ́dọ̀ yín o, ìbànújẹ́ ò ní dé bá wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń wò pé ah, ẹ ó kéré ni ó ṣe gbáṣà, ah, ní kíni kan máa ṣe ń tó kéré mélòó la yé ọ̀hún, àmọ́ tẹ́ ẹ lè fi ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ lè fi jọ wá lójú iná ní kẹ́ ẹ wọnú YouTube, kẹ́ ẹ wo Kaftan TV Yorùbá, kẹ́ ẹ máa like gbogbo àwọn ohun tó ń jáde níkànnì yìí, kẹ́ ẹ sì subscribe síbẹ̀. Ẹ sì má gbàgbé, bẹ́ẹ̀ bá ti dé YouTube, ẹ̀yin ẹ tẹ Alábàárò Mi, yóò gbé orin wá. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ like, ẹ comment, ẹ wò ó, ẹ comment yín yóò jẹ́ ká tún lè ṣèmí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, àmọ́ òkè lọ́hùn tí mò ń lọ yìí, alábàárò mi, ẹ jẹ́ á lọ síbẹ̀. Bàbá wa padà dé, ẹ ká wá bọ́ sí abala tí a ti máa gbé àlejò wa wá. Àmọ́ orin ń bẹ lámù lónìí, ẹ gbọ́ kísà. Ah, mo gbọ́ orin, mo wo orin, èmi gan fúnra mi sì ń dájú. Ẹ jẹ́ ń dọ́dọ̀ alábàárò mi, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń.
Tá ò lágbára kọ̀ alára rẹ̀ kẹ́lẹ́ yẹ ṣàánú. Abala tá a wà yìí náà ni abala gbé yẹ̀wò. Ẹ wò ó, ẹlẹ́fẹ́ jó àbí àjò, àmọ́ ẹ já mọ ẹni tá a fẹ́ ṣe bẹ́ẹ̀ tá a fẹ́ gbé wá sórí àgbàgbé, ẹni tá a fẹ́ ṣe bẹ́ẹ̀ tá a fẹ́ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lónìí. Ta ni ń bẹ nínú ìgò tí ń jẹ́ jíìnì? Ta ni ẹja ńlá tí ń ṣe bẹ́ẹ̀ tí ń danú burú? Ta sì ló ń tọ̀hún tó jẹ́ gbajúmọ̀ òṣèré tá a tún gbé wá lónìí tí tèwe tàgbà? Àwọn èèyàn ti ń pè ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ó gbà yín tẹ́ ń pè wá, ẹ ní pẹ́ máa pè mọ́ wọ̀rí. Ẹ jẹ́ àkọ́kọ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àfọ̀rọ̀ wá ẹni tó jálejò wa lẹ́nu ẹ̀ mọ́ wọ̀rí, ẹ jẹ̀bùn lónìí. Àníkànnì àlejò wa náà fún yín lẹ́bùn, ẹ̀ mọ́ wọ̀rí. Ta ló ń tọ̀hún? Ẹnu oníkan báyìí náà là á ti gbọ́ pọ̀ wọ́n. Ẹ dákun, ẹ bá mi kí àwọn aráalé.
Ó yá o, ẹ jẹ́ jó, ọmọ bá ti dòde o, Sẹ́ríkì tí mo rìn tàjò dé. Ọmọ bá tí mo rìn tàjò dé, ẹjọ́. Mo fẹ́ lùlù, mo fẹ́ pèdè, mo fẹ́ kọrin.
Àbà.
Kíkẹ́ ológùrò kò jẹ́ tẹ́kẹ́ nígbó iṣẹ́ lóyún lòun ló ń bọ̀.
Yes, sir.
Gbẹ́dẹ́gbẹ́ yóò mọ bá.
Àgbà.
Ìgbìmọ̀ kí ló ń lé lálejò.
Mo ti wọnú ẹ̀mí.
Lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Àkúdédé àsìkò yìí, àkú bójú ló ṣe rí.
Yes, sir.
Ilé ńkọ́, ẹbí ńkọ́, ará ńkọ́?
Àwa dáadáa.
Ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa látijọ́ yìí.
Àdúpẹ́. Ẹ bá ń da ọkọ̀ yín ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tuntun.
Orúkọ tí ìyá àti bàbá sọ èmi ni Adébùkóyè ọmọ Ṣófùmádé, bọ̀ gbogbo yín mọ̀ mí sí Ọmọọba The Jumbo Beat.
The Jumbo Beat.
Yes.
Ọmọọba The Jumbo Beat.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ọmọ ìlú bo ni ọmọọba?
Ọmọ Ògèrè Rẹ́mọ ní Ní Ògèrè Rẹ́mọ ní Nípínlẹ̀ Ògùn.
Níjẹ̀bú? Nípínlẹ̀ Ògùn. Ha!
Bẹ́ẹ̀ni.
Àrẹ Ẹ̀gbá sọ pé bá wà.
Bẹ́ẹ̀ni, ẹ̀wẹ̀ só.
Ẹ̀wẹ̀ só, ọmọ alẹ́ ní ti Bẹ́ẹ̀ ni.
ọmọ alárẹ̀ ní, bẹ́ẹ̀ni.
Ọ̀làgàrà á pọ̀. Kó tó di wípé a tẹ̀ wájú, a fẹ́ lọ jó. Eléyìí Ó ti wà lára báyìí.
Ó ti wà lára náà báyìí.
Àwọn kó tó di ká wà lọ jó, ọmọọba, níbo ni Ọmọọba The Jumbo Beat, níbo ló ti kọ́kọ́ wáyé? Kí ló fà á?
Nígbà tí a bẹ̀rẹ̀, tí mo kú lọ́dọ̀ ọ̀gá mi, táwa náà bẹ̀rẹ̀ iṣẹ́ orin.
Yes sir.
So ibẹ̀ ni àwọn èèyàn, orúkọ ọmọọba yẹn sísọ pé mo wá láti ìdílé ọba, ìyẹn ni ọmọọba yẹn, but Jumbo Beat yẹn, music yẹn, àwọn èèyàn rí pé Kò ń ṣe normal nǹkan tí normal jùjú, normal kìíní.
Gospel, normal Àpàlà.
So, wọ́n rí i pé ó ń wọnú ara wọn.
Haba.
Tó bá dẹ̀ wo ìbò jumbo, nǹkan tó pọ̀, àwọn èèyàn kan sọ pé, "Ah, eléyìí jumbo."
Ó jumbo ni o.
Kọjá òṣèlú. Òun ló fi yẹn ti
Ẹ wá fi ọmọ ọba di jumbo beat.
Síbẹ̀.
Wọn bí ìyá wọn.
Ó yá náà.
Ó pọ̀ nílẹ̀. Ẹ wo, ẹ já lọ fún ọ̀dọ̀ ọmọọba live show. Ẹ máa bá dé láti ọ̀dọ̀ ọmọọba live show, ẹ̀yin náà rí i, ó pọ̀ nílẹ̀ bí iyẹ̀pẹ̀. Ẹ já dọ̀dọ̀ ọmọọba live show. Bàbá wa ti agbodé, ojú agbodé, ẹ rí bí mo ṣe ń náwó nìkan ni. Bàbá wa tójú agbodé, àwa tẹ̀wájú, à ń lọ, à ń bọ̀, àìtí dé. Ó yàrá yàrá ó yàrá let me say to you, ọmọọba, I can't wait to see you. Let's go. You're the treasure I've been waiting for. Do you know, do you know? I'm hearing you. I can finally give you. Oh, you know,
You know, for you.
In my heart today
is a permanent place for you.
Ah, that's what my life be like. Ó lágbára kọ.
Kọjá bẹ́ẹ̀.
Kò sí ní anybody lè bá mi sọ, jumbo beat ni.
Ó yá, kọjá bẹ́ẹ̀.
Kò sí ní anybody lè bá mi sọ, kò sí ní anybody, jumbo beat ni.
Ọlọ́run.
Ó lágbára kọ. Àdúpẹ́. Á tẹ̀síwájú níbi ijó. Ẹja kọ́kọ́ dúró síbẹ̀ náà. Ọmọọba, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ báyìí. Yóò tó ọdún mélòó tí ọmọọba ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ ní sàn-án, àti wípé ṣé ẹ kọ́ ọ ni àbí ẹ kàn ṣáà?
Ẹ tá bá ní kí n ká iye ọdún yẹn, ìgbà tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ music professionally.
Yes sir.
Ìgbà ẹ̀dẹ̀m láti bí last question yẹn.
Yes sir.
Ẹ̀bùn yẹn wà láti ilẹ̀ wa.
Yes sir.
Láti kékeré láti ṣe mọ́nú church láti bẹ̀rẹ̀, láti church àwọn èwe láti develop ẹ̀bùn yẹn, láti discover pé ẹ̀bùn orin yẹn wà.
Yes sir.
Bọ̀ kò ń ṣe àwọn akọ́wọ́n ṣe ń gbà yẹn ni kò á fi pawó.
Yes sir.
Àkọsí à ń ṣe pé
Pé church ẹ̀dá.
So ó wá dijọ́ kan, nǹkan kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ní church yẹn. Wọ́n á ní mi ní church yẹn lénìí, wọ́n á lọ síbòmíì. Àlàfo kan wá ṣẹlẹ̀, ẹnìkan wá ń kọrin, òun lọ̀gá mi bọ̀ nígbà yẹn, kò tí ì jọ̀gá mi nígbà yẹn, ó ń kọrin, kò wá rẹ́ni back ẹ̀ up.
Yes, sir.
Kò àwọn boys wọn wá.
Yes sir.
Èmi kọ́ kúrò ní congregation, mo kọ̀ lọ Back ẹ̀ ni.
Back ẹ̀. Yes sir.
So wọ́n wá ń gbọ́ ohun lẹ́yìn àwọn awẹ́yìn bá wọn, ah, ta lẹ́ni ìgbà tá a parí tó wá bá mi pé táwọn bá iṣẹ́ bọ́ ní bá iṣẹ́ gbá o. Mo ní, ó ní ta mò ń cross fún, mo ní mi cross anybody. Ó ní so and mo dẹ̀ ń kọ àwọn correct part ẹni dẹ̀ wà òkè.
Part, Ẹ̀ náà.
Ah, òun ló bá wọn bẹ́ẹ̀ kọ́ iṣẹ́ ni. Mo ní náà mi bẹ́ẹ̀ ni mo iṣẹ́ sọ ni, ah, òun ló wá mú mi sọ́dọ̀, ló wá tọ́ mi bá yín.
Ṣé ẹ lè dá ọkọ̀ ń tọ̀hún?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákọ̀ ẹ̀.
Wọ́n ti di pastor ní àwọn ọ̀kọrin alágbolágo mọ́.
Ẹ dákọ̀ wọn.
Ọlárìnwájú.
Múyìwá.
Ìlérí Ayọ̀, yes.
Ọ̀làníwájú, kílẹ̀ pé ó kọ wọn lẹ̀?
Ìlérí Ayọ̀.
Ìlérí Ayọ̀, wọ́n ń bẹ l'Àbújá yìí?
No, Àbújá kọ́ náà wà.
Ok, ibo ni wọ́n wà?
Ní, I think, Òṣogbo báyìí.
Òṣogbo.
Òṣogbo, yes.
Ẹ tẹ̀wájú.
So àwọn ló wá mú mi mọ́ra ní wọ́n bọ́n yẹn ń ṣe ń stage rèé. Àwọn ló wá kọ́, àwọn ló jẹ́ bí ọ̀gá mi, ló wá kọ́ mi bí wọ́n yẹn ń ṣe ohun ojú lágbo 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 lágbo. So àwọn mo tẹ̀lé for a while kó tó di pé èmi náà wá bẹ̀rẹ̀ ti tèmi. So àwọn ni ọ̀gá mi nídìí iṣẹ́ yìí.
Yes, sir. Nídìí iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀.
Àkọ́kọ́ nù. Ẹ níbo lẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin tí?
Ìbàdàn, Ìbàdàn ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ìbàdàn.
Ìbàdàn.
Nílé Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ìbàdàn mẹ́ẹ̀sì ọgọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbàdàn májàmájà tó yẹ kára wájú lọ́wọ́. Ìlú Òjó, ìlú Àyìnà lódò, ìlú olódòdó gẹ̀rẹ́gẹ̀rẹ́ lójú ogun. Ìbàdàn máa gẹṣin kólé, Ìbàdàn máa gbòòrò wọn jòrò mọ́ báyìí nísìnyí. Terminal bus ni wọ́n ń lò wá. Yes sir.
Bẹ́ẹ̀ni, yeah. So Ìbàdàn ni mo ti bẹ̀rẹ̀ career yẹn.
Yes sir.
And so mo kó lẹ́yìn wọn, mo dẹ̀ bẹ̀rẹ̀ professionally. I think that's 2003.
Ẹ má bínú o, ṣé 2003 táyé tó ti kọjá àbí táyé tá a wà rí?
Mo bẹ̀rẹ̀. Táyé ilé yìí náà ni.
Ẹ bẹ́ẹ̀ bá wá ka 2003 sásìkò yìí báyìí ní 2013, ó dọdún 10.
Bẹ́ẹ̀ ni.
Ní 2023 yóò gbọdọ̀ 20 ọdún, 20 ọdún.
19 years now.
Ah, ọmọ tí wọ́n bí ti lọ ilé ọkọ. Ah, ó ti lọ ilé ọkọ. Yes sir.
We thank God, sir.
Ah, 2003 lẹ ti bẹ̀rẹ̀ orin.
Bẹ̀rẹ̀ professionally.
Professionally.
Nípa ń lọ lágbolágbo.
Hey.
A fi ń pawó wọlé.
Owó tí ń wọlé.
A fi ń adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tọ, ẹ má wàá bínú, ẹ jẹ́ ń béèrè béèrè yìí. Èmi máa ń prognosis bí àṣà àwọn ilé ìbò ẹni tí ọkàn mi mo máa ń wá káàkiri.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ẹ má bínú, ṣé àìkàwé yín ló jẹ́ kẹ́ ẹ yàn ni?
No. Ah, mo lọ school náà. Mo lọ school, at least mo ní mo study mass communication ni mo ṣe.
Ẹ má bínú o.
Yeah, yes.
Ẹ ka mass communication.
Pẹ̀lú music náà, mo tún ṣe music in school. Ó tún jẹ́ kí n wà too exposed gbogbo torí mo tún rí àwọn tájọ wà ní department, tájọ wà ní tó yẹ pé àwọn náà musician làwọn náà, àwọn náà kọ́ wa play, so ó tún wáyé kí n tún ní exposure most of nǹkan tí mo ń ṣe gangan lórí.
Ẹ jẹ́ ń béèrè báyìí, ẹ má dà lórúkọ mọ́ sápá. Ẹ kàwé mass communication?
Yes, mass Yeah, ní ìgbà yẹn ó ń jẹ́ Universal College of Technology ní Ilé-Ifẹ̀.
Níbo lẹ ti kà á? Nílé Ifẹ̀.
Yeah, but nísìnyí ó ti di Polytechnic Ilé-Ifẹ̀.
Polytechnic Ilé Ifẹ̀.
Ilé-Ifẹ̀, yes.
Ó dé ní ẹ wá tún lọ fún ẹ̀kọ́ music.
I mean kọ́ music.
Ẹ kọ́.
Mi kọ́ music.
Àmọ́?
Mass com nìkan mo ṣe.
Lẹ ṣe?
Yeah, mo ṣe mass com.
Àmọ́ ẹ mọ̀ nípa music dáadáa.
Yeah, mo music, mo mọ̀ nípa music. Mo tẹ̀lé ọ̀gá tó mọ̀, mo dẹ̀ àmọ́ nísìnyí mo lè sight read. So mo lọ kọ́ yẹn náà ní, but mi ò lọ sí Ilé mi kò yẹ kó mo lọ ṣe ní school, àmọ́ ṣe university àbí mo lọ ṣe ní polytechnic.
Ilé ìwé ẹ̀? Ọ̀dà,
But mo ṣe ní àwọn normal normal course yẹn, mo lè sight read everything.
Ọ̀dà, Ọ̀dà, ẹ̀jẹ̀ àwò báyìí, ẹ kọ́ mi náà níyàn.
And that's the main thing in music.
Ọ̀dà, ẹ̀jẹ̀ àwò báyìí, ńgbà tẹ wá ka mass com, ẹni OND báyìí.
Bẹ́ẹ̀ ni, mo ní HND, mass communication.
Ẹ tún ní HND?
Yes, mo ní.
Ṣúgà já ìyọnu. Ẹ ńgbà tẹ wá kà á, kí ló wá fà á tó fi jẹ́ pé orin yìí?
Ẹ mọ̀ pé orin náà àti mass com, nǹkan kan náà ni.
Ó jọra wọn.
À ń communicate pẹ̀lú audience tó large náà ni. So music ó ń communicate pẹ̀lú large audience, mass communication náà wọ́n náà ń communicate pẹ̀lú audience tó large, so the same tó wọnú ara wọn.
Ó wọnú ara wọn.
Bẹ́ẹ̀ ni, ó wọnú ara
Ọ̀dà, ẹ̀jẹ̀ ń béèrè béèrè yìí, èmi fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ sẹ́.
Yà, ó wà lè.
Ẹ má bínú, ṣé ẹníṣẹ́ mi tẹ̀ ń ṣe yàtọ̀ sí orin kíkọ?
No, music nìkan ni. Láti gbà yẹn mo bí ìgbà pé táwọn èèyàn máa kọ́ bẹ̀rẹ̀ nǹkan, máa kọ́ rí bákan, máa kọ́ rí bákan bákan. So èmi mo kọ́ wò pé àkàbí kí lọ iṣẹ́, torí ẹni tó bá dúró rere ńgbà yẹn á fẹ́ pa ìdá.
Yes sir. Yes sir.
So kó ló di pé nǹkan tó wá ẹ̀hẹ́n. So láti gbà yẹn náà mo ń gbà yẹn bọ̀, mi ò ṣe nǹkan tó kàn fi ń ṣe. Nǹkan tí mo ṣe ń gbà yẹn náà tó jẹ́ pé jọ́ fẹ́ jọ iṣẹ́, fẹ́ jọ mọ́ iṣẹ́ mi bọ̀, kò ṣe iṣẹ́ mi kò ní pé mo máa ń bá àwọn èèyàn chorus sí ní studio.
Ní studio.
Yeah.
Orin náà ṣe ní.
Yes.
Bí a bá
Mo lè ṣe perfectly tó yẹ pé
Irú bí mo ṣe kọ alábàárò mi báyìí nísìnyí, èmi ọkọ̀ kọ́ dálẹ̀, ẹ̀yẹn lọ báàkì ẹ̀ tí yín.
Màá dẹ́ produce ẹ̀ nígbà yẹn. Ìyẹn ló fẹ́ jọ pé kò ń ṣe mo yà kó lórí stage nígbà yẹn, torí it's a two different thing.
Ó yé mi.
Àwọn kọ́ tó yẹ pé wọ́n wà studio oriented, tó yẹ pé iṣẹ́ studio, iṣẹ́ tó ń ṣe nìyẹn. So àwọn kọ́ tó yẹ pé stage díẹ̀ stage ni, àwọn méjèèjì ṣe méjèèjì papọ̀.
Irú àwa báyìí ní ìsìn, méjèèjì ni.
So àwọn náà lè ṣe méjèèjì papọ̀ pẹ̀lú ọ̀fẹ́ Ọlọ́run.
Yes, sir. Tọ́.
So ìyẹn ló fà ń gbà yẹn, but nísìnyí I'm full into more than ó tó bí i 13 or 14 years bá jẹ́ pé stage nìkan ni mo ń ṣe for now.
Music nìkan ni?
Yes, Bẹ́ẹ̀ni.
Orin yìí nìkan ni? Ọ̀dà, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ báyìí. Èmi ò ẹ̀ ní kíni, èmi tí ń wọ́n mọ nǹkan kan jù yín náà lọ. Ọmọ ọba the Jumbo Beat, Kí ló wá gbé yín dèlùú Àbújá?
Yes, sir.
Ìbàdàn nílẹ̀ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yes sir.
Lórí ọkọ̀ tí mo sọ náà ló fa nǹkan dé Àbújá.
Yes sir.
Ní 2011, I think 2010 or 2011, new PDP chairman Bamanga Tukur.
Yes sir.
Wọ́n gbaná elect wọn as new PDP kìíní. So ẹnìkan wá múṣẹ́ yẹn wá sí Ìbàdàn pé òun fẹ́ ṣe orin fún wọn láti fi láti fi kí wọn pé wọ́n káàbọ̀ sí PDP.
Yes, sir. Yes sir. Polongo kí wọn. Yes sir.
So ẹni yẹn wá ṣiṣẹ́ yẹn, iṣẹ́ èmi tẹ̀ wà ní meeting àwọn olórin yẹn ní Òkè Àdó Ìbàdàn ní. So ẹni yẹn wá kò wá lè ṣiṣẹ́ yẹn studio, kò lè kọrin. Ó dẹ̀ ní connection yẹn bọ̀, kò lè kọ́. So wọ́n wá pè mí pé, ah, producer tó ń ṣiṣẹ́ yẹn ló wá pè mí pé gbogbo wà. Mo ní mo wà ní meeting. Ó ní kí n máa bọ̀ ní studio báyìí, pé ẹnìkan wà ní studio, ó mú iṣẹ́ gidi wá bọ̀, kò lè ṣe. Ó dẹ̀ ní pé tóun bá rẹ́ni bọ̀ tó lè bóun ṣe, òun á appreciate it.
Yes, sir.
So ó wá pè mí, èmi wá wá sí studio, bá wá studio, wọ́n á bá wọn iṣẹ́ yẹn ṣé àdúpẹ́ lọ́wọ́, fún mi lówó.
Wọ́n fún yín lówó?
Ó fún mi lówó, fún mi lówó iṣẹ́ mi. Ó dẹ̀ lọ. So wá mú iṣẹ́ yẹn wá sàbújá gbàtó wọ́n yẹn sàbújá, Tí àwọn èèyàn wá, tí ẹni yẹn wá gbọ́ṣẹ́ yẹn, wọ́n wá like iṣẹ́ yẹn gan pé ah, wọ́n á nípa gbọ́dọ̀ perform iṣẹ́ yẹn live.
Yes, sir. Live.
Ó dẹ̀ tó bá dojú ẹni tó múṣẹ́ wá, òun kò wọ́n mọ̀ pé òun kọ́ ló ṣe é. Wọ́n dẹ̀ bẹ̀ ká perform iṣẹ́ live. Bó ṣe wá sí Ìbàdàn, bóyá wá bẹ̀rẹ̀ wọ́n ní pé ká jọ pé kíní kan kíní kan kíní kan àní òkè òun la fi wá, òun ni mo fi, òun ló wá sí Àbújá for the very first time.
First time.
Nígbà yẹn.
Yes, sir.
Ní 2011, 2010.
Yes, sir.
2011 ni. So ìgbà yẹn la wá ṣiṣẹ́ yẹn ní òun aṣẹ́ yẹn ní ICC ìgbà yẹn ní ìra iṣẹ́ ìra 11 àbí right ni. So gbàtà iṣẹ́ yẹn ti ṣe wà òkè tá a perform live àti gbà yẹn, so àwọn yẹn ní, ah, ẹ ṣe dúró sí Àbújá, ẹ ṣe dúró sí Àbújá, ẹ ṣe dúró sí Àbújá. So a rẹ̀ pé ó ṣe àti àfi ní ká máa wò ó, àdẹ̀ ṣe àdẹ̀ dúró sí Àbújá. Àdẹ̀ kọ́ Ọlọ́run tọ́lọ́run gbé wa délé.
Pé Ọlọ́run ti wá ṣe lónìí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Fìlà ti ga báyìí. Ẹ tó bá ń gbọ́ má fọ́.
Ah, mi ò fọ, èmi kò fọ.
Tó bá fọ́ ti fọ́kọ̀ 44 minus 40.
Tó bá ti fọ́kọ̀, mo ti ṣayé.
Ó ti ṣayé nìyẹn. Ọ̀dà, ẹ jẹ́ wá wò báyìí, torí nígbà tẹ́ wá dé ní 2011, kò sí bàbá ń bì.
2012 mo wá padà wá.
Lẹ́ wá padà wá.
Bẹ́ẹ̀ni.
Kò sí bàbá, kò sí ìyá, kò sẹ́bí, kò sára. Bó o lè ṣe àṣe?
Àánú Ọlọ́run ni o, nítorí kò easy.
Yes, sir.
Tó bá di September ọdún yìí, ó máa pé 10 years tí mo dé ìlú yìí.
Yes, sir.
So kò easy. Àwọn tí Ìbàdàn ń pè, táwọn tí Ìbàdàn bá pè pé ah, kí ni mi ǹjẹ́ kọ́ mọ̀ pé mi ò sí Ìbàdàn.
Yes, sir.
So ọ́fíìsì wa náà wà Ìbàdàn.
Yes, sir.
Ó wà, so ìgbà yẹn àti ọ́fíìsì l'Àbújá gbà yẹn.
Yes, sir.
So tọ́wọ́ màá sáré lọ iṣẹ́ Ìbàdàn àti dúró pé kí àti king grand ní Ìbàdàn. So ó dẹ̀ kò easy o, but àánú Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí ó rọrùn fún wa. Ọlọ́run dẹ̀ gba àwọn èèyàn gidi fún wa náà láti lè dúró. Torí encouragement àti alẹ̀ tó wá rí ibi kan tó wà òkè gan tó ta ti ń play. So ibẹ̀ yẹn dẹ̀ rí, at least ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ àárín ọ̀sẹ̀ kan tá a bá lọ síbẹ̀, ó lè tó ń jáde.
Tó ń jáde.
So ó ń jẹ́ kó sustain wọn, jẹ́ ká sì ní hope yìí pé ah, ọ̀la máa dáa.
Ọ̀la máa dáa. Ẹ sì ń lọ bẹ̀ dòní.
Bẹ́ẹ̀ ni, a sì ṣiṣẹ́ ń bẹ̀ last Sunday.
Ṣé ọjọ́ gbogbo ọjọ́ Sunday lẹ máa ń ṣiṣẹ́ ń bẹ̀?
Bẹ́ẹ̀,
Ẹ má bínú o, iṣẹ́ tẹ̀ ń ṣe ń bẹ̀ yìí báyìí nísìn, ṣé yóò máa yọ sápò lókè ọ̀rẹ́ àpò mímọ̀ ti ṣẹ́nu ńlẹ̀?
Àjọ máa lọ, àjọ máa lọ.
Àjọ máa lọ.
Àwọn á fún yín mic.
Ẹ máa fẹ́ mi lówó, ẹ má fún mi mic.
Àánú méjì ní méjì ní àwọn mic ló ń powó wá.
Ẹ mic ni ọkọ̀ kọ́kọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dà ẹ wá jẹ́ àwò báyìí. Ọmọ ọba the Jumbo Beat, àwọn èèyàn ń gbádùn yín, ayé nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe wá wà yìí, orin lẹ̀ ń kọ jẹun, pé kò síṣẹ́ mi, iṣẹ́ orin yìí ni. Ǹjẹ́ wá bí bẹ́ẹ̀ ṣe wá wà yìí, iṣẹ́ wá wò pé ah, iṣẹ́ orin yìí ṣe é fi lọ́mọ lọ́wọ́?
Ah, hey, kò síṣẹ́ tó dùn tó láyé tó ṣe orin.
Yes sir.
Kò tí ì sí.
Yes sir.
Ọlọ́run bá ń gbọ́.
Ẹ má bínú, ṣe é ṣe ń kọ́ ní ṣọ́ọ̀ṣì?
Mo ń kọrin church.
Ṣọ́ọ̀ṣì wo lẹ̀ ń lọ?
Christ Apostolic Church, regional headquarter, Garki.
L'Àbújá yìí?
L'Àbújá.
Ẹ máa ní kan Jumbo ìyá rẹ nínú
No, ẹ mọ̀ pé àwọn nǹkan táwọn ọmọ olórin mi ò kì í mọ̀ nìyẹn.
Yes sir.
Ohun music ó gùn.
Yes sir.
Tí àwọn máa ṣe ọ̀ṣàkálá, kó ṣe ọ̀ṣàkálá kó lè so èèyàn àwọn mi máa ń gbé orin ayé wọnú. Tí n bá kọrin church, ẹ lè mọ̀ pé láíláí pé mò ń kọrin níta, láyéláyé ẹ lè mọ̀.
Ogun oṣó gbogbo àtọkọ ogun àjẹ́ gbogbo.
So,
Ọlọ́run bàbá lọ́lá.
Babalọ́lá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn.
Àdúpẹ́.
Òtí tá a bá wà ní ìta, àmọ̀ká wà ń ta bá wà ní church, àwọn kan wà ń tẹ́lẹ̀ wọ́n pé CAC ìjọ tó ní, tó lẹ́, tó lófin, tó ní ìlànà, tó ní kíní ni so.
Tó lófin ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọ̀dà, ẹ jẹ́ àṣẹ báyìí káwọn èèyàn lè mọ̀ pé tó ẹ̀ ń kọrin CAC. Babalọ́lá olómi ìyèrè o, omi ìyèrè.
Iye iye.
Ìyèrè. Ó wọ náà kí yẹn ní ara mi lọ, wọn mọ̀ pé màmá Bọ́lá rẹ bí wọ́n ti ń wo ètò rẹ̀, wọ́n máa wò á, sọ́mọ wa rèé.
Ọmọ wa ni o.
Ọ̀dà, ọmọ ọba the Jumbo Beat, olórin gospel juju, Jumbo Beat tó ṣe kíni, tó sáprápra, tó pọ̀ nílẹ̀ fún.
Yes, sir. Jumbo Beat Àná Ọlọ́run ni.
Ẹ má fọ́ mi fọ́. Ọ̀dà, ẹja ṣe báyìí. Ǹjẹ́ ẹ ti ṣe àwo orin rí tí olóyìnbó ń pè ní album àbí track kan bóyá tí ẹ
Àná mo ti ṣe record mi ti pé mẹ́rin tó wà ń ta.
Yes sir.
Bẹ́ẹ̀ ni, ó ti pé mẹ́rin.
Mẹ́rin?
Bẹ́ẹ̀ ni.
Ah, ṣúgà já iye ọdún.
Mo ṣe record mẹ́rin.
Kí lorúkọ àkọ́kọ́?
Mo lè láwọn live. Aláwọ̀kọ́ ni Gbórí Mi Sókè.
Olúwa gbórí mi sókè, ó dé ní.
2004. Mo rí kúrò lọ́dọ̀ ọ̀gá mi, mo release 2004.
Yes sir.
Gbórí Mi Sókè.
Yes sir.
Mo ṣe Goodness Abound.
Ó di méjì.
Mo ṣe Thanksgiving.
Ó di mẹ́ta.
Mo ti ṣe the latest one tó wà Tó wà ń ta báyìí.
Tó wà ń ta báyìí. Yes sir.
Ah.
Ẹ rántí ó kọ ẹ mọ́.
Ó fẹ́ sọ́kà lórí ìrántí.
Ọ̀dà, ẹ jẹ́ àṣẹ báyìí. Nínú Gbórí Mi Sókè, ṣé ẹ ṣèrántí orin kan bẹ̀?
Gbórí mi sókè Olúwa.
Tẹ́tẹ́ tẹ́tẹ́, gbórí mi sókè Olúwa.
Àánú ni mo fẹ́, fi àánú bẹ ayé mi wò.
Gbórí mi sókè Olúwa. Gbórí mi sókè, gbórí mi sókè Olúwa. Bàbá ń gbórí mi sókè, gbórí mi
sókè Olúwa. Àánú ni mo fẹ́, fi àánú bẹ ayé mi wò. Gbórí mi sókè.
Ẹ wo, ẹ má jẹun wọnú ẹ̀mí.
Mo wojú rẹ bàbá, wá ṣe mí lólórí ire.
One.
Mo ń wojú rẹ o bàbá, wá ṣe mí lólórí ire. Jẹ́ káyé lè máa yìn ọ́ nípasẹ̀ mi Olúwa.
Ó pọ̀. Oh. Abba.
Jẹ́ káyé lè máa pòkìkí rẹ o nípasẹ̀ mi Olúwa.
Abba. Àmín.
Mo ń wojú rẹ o bàbá, wá ṣe mí lólórí ire.
Ọlágara pẹ̀lú orin tẹ́ ẹ ti ẹ̀kọ́ yìí, mo rí i pé pattern CAC rèé.
Ìgbà yẹn wọ́n pígbà yẹn ṣe.
Àwọn èèyàn sì ti ń pè láti orílẹ̀-èdè mi. Ẹ já dókè lọ́hùn, bá a bá padà dé ká máa wá gbé pé àwọn èèyàn. Ẹ wo, à ń lọ, à ń bọ̀, àti ìdè.
Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o. Ọgbọ́n omi yàn mí o. Ètò Ṣọwọ́nyá o. Pé pé péré pé pé péré pé.
Ẹ parí ẹ̀.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ó yí àbàyàbàyàbàyà, Ọlọ́run gbórí mi sókè. Dókítà Ọlámídé, ẹ ránkì Akọ́ládé ọmọ bàbá overseer OBO, àwọn ti yẹ̀sì nìbàdàn nu OBO kọ́lọ́wọ́n ọ̀dàkùn kọ́ ṣàánú wa ibi táwa náà ti ń ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn ti ń pè, nọ́mbà tẹ́ ń pè sí níbẹ̀ lójú ìwòran yìí. Ẹ gbàdúrà kan fún ọmọọba the Jumbo Beat kẹ̀ tó mú nọ́mbà. Ẹ jẹ́ kọ́kọ́ gbé pè yí, ẹ̀yìn kan ń bẹ̀ ń bẹ̀. Ẹ lóò. Ọlọ́run ní tòó ta là ń bá sọ̀rọ̀ láti wò?
Arówójọbẹ̀ láti Kwara o.
Kábíyèsí bàámi Arójọbẹ̀ láti Kwara, ìbànújẹ́ ò ní dé bá yín o.
Àrò méjì tí dọbẹ̀nù ló wà lórí.
Ẹ kí lẹ pé?
Àrò méjì tí dọbẹ̀nù ló wà lórí ètò lónìí o.
Àbí o.
Wọ́n gbé ìdíje ẹ̀ jáde, ó tún pé ẹlòmíì náà jáde.
Ọlágbára, ọlágbára.
Ta ló yẹ ká dojú kọ ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀jì?
Ẹ dojúkọ àwọn ni ẹ dojúkọ.
Ìwọ tó ń ká lábẹ́ dojúkọ torí èmi náà la rí.
Ọ̀dà, ọ̀dà, mò ń gbọ́ yín.
Ìwọ ló yẹ kí dojúkọ torí ìwọ ni mo rí.
Ẹ ṣe wá dúpẹ́.
Ẹ jọ.
Hello.
Tó nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yes sir.
Ta ni mentor yín gangan? Ta ni mentor yín?
Ṣé mentor tèmi àbí ti ọmọọba?
Tí Ọlámídé.
Ọlọ́run mà ní mentor tèmi.
Ẹ̀yin gangan gangan nífẹ̀ẹ́.
Ọlọ́run mà ní mentor tèmi. Ọ̀dà wọ́n
Àwọn Yorùbá, omi sàkó má lórí sùn, omi sàkó má lórí sùn.
Yes sir. Ẹ Bàbá àrà ó ti papòdà báyìí, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Omi sàkó má lórí sùn.
Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́ bàbá wa dáadáa.
Ẹ̀ẹ́dì dúdú mi tí mo fẹ́ kàn sọ fún yín ni pé ẹ ṣe, inú mi dùn.
Yes sir.
Èmi fẹ́ sọ fún yín pé ẹ tí dé bus stop o. Kápítà kan ní bus stop yín o.
Yes sir.
Tó mo gbàdúrà pé kápítà máa gbé yín dé ibi tó ga ni o.
Àmín o, àmín o, àmín o, àmín o. Ọ̀dà.
Tó ẹ débi tó ga o.
Àmín o, àmín o.
Mo ti wo lórí yìí.
Yes sir. Ẹ bá mi gbàdúrà kan fún ọmọọba the Jumbo Beat.
Ọlọ́run ó gbé yín lọ́wọ́ sókè.
Àmín.
Àmín, àmín, àmín.
Iṣẹ́ Ọlọ́run tí ẹ ń gbé ga náà, Ọlọ́run ó gbé wọn lọ́wọ́ sókè.
Àmín o, àmín o.
Ẹ ó kọ́, ẹ ó gbàdé yìí.
Àmín o.
Tí ẹ ti gbà láyé, ẹ ó gbà lọ́run bákan náà.
Àmín. Àmín, ẹ ṣeun.
Kò ní kọ́ lásán bí.
Àmín o, àmín o, àmín o.
Lágbára Ọlọ́run, ẹ ó kọ́, ẹ ó sì gbadé yìí lọ.
Àmín o, àmín o, àmín o. Ọmọ ọba máa padà sanwó àdúrà yìí mọ̀ ń pọ̀ jù.
Ṣé Olúwa ẹ ṣe wọn, Ọlọ́run máa gbé yín lọ́wọ́ sókè.
Àmín. Ó yẹ mú nọ́mbà ní pápá pàṣà. Àbà ẹ jẹ́ gbé tẹlòmíì ọmọọba. Hello.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Ṣé máa sọ̀rọ̀ ní ìjọba mi o?
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Àgbà Olúwapọ̀ láti Èkó ni o.
Láti ìlú Èkó. Ẹ bá ń gbàdúrà kan fún ọmọọba the Jumbo Beat.
Mo gbàdúrà fún àlejò wa àti Dr.
Yes sir.
Lámídé bákan náà.
Yes sir.
Ọlọ́run tó fàyè gba Dáfídì, ọ̀rọ̀ á fàyè gba yín.
Àmín o, àmín o, àmín o.
Lórúkọ Jésù, àmín Jésù.
Jẹ́ni iṣẹ́ orin, iṣẹ́ ìránṣẹ́ ni.
Yes sir.
Ìpè ní.
Yes sir.
Àwọn kan sí láàkọ́kọ́, wọ́n sórí ẹ̀ máa sórí lórúkọ Jésù.
Àmín, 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 àmín.
Láàárín ọ̀pọ̀ èrò kẹrìnlẹ́ngùn ẹ ò ní jábọ́.
Àmín o, àmín o, àmín o, àmín o. Ẹ ṣeun.
Òkìkí á kàn sí ire.
Àmín o, àmín o, àmín o. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni ọ̀run wí Jésù lọ́wọ́.
Àmín. Ó yẹ mú nọ́mbà.
Ẹ ṣé gan sir.
Ẹ mú nọ́mbà.
Nọ́mbà 3, nọ́mbà 3.
Nọ́mbà 3, àlọ́ o.
Àlọ́.
Àgbààgbà márùn dáko etílé, ṣùgbọ́n poroko mẹ́rin péré náà ni wọ́n ní, kíni o?
Àgbààgbà
márùn wọ́n dáko etílé, ṣùgbọ́n poroko mẹ́rin náà ni wọ́n ní, kíni o?
Ah, ó yé Jésù.
Ó ẹ ṣe ṣùkùnṣùkùn tún ẹlòmíì bẹ́ẹ̀ ẹlòmíì bẹ́ẹ̀. Hello.
Hello, ẹ kú rọ̀lẹ́.
Ẹ kúrò lẹ́sọ́wọ́ ń yá o.
Adúpẹ́ sá o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Àáfàá Túndé Làwálì ń bá sọ̀rọ̀ láti Kwara State.
Láti ìpínlẹ̀ Kwara. Àáfàá kílẹ̀ pè sà?
Àáfàá Túndé Làwá.
Túndé Làwà, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam, ẹ ṣé ń gan.
Ọmọ mùsùlùmí tó yanrantí ni mi, ẹ má sọ pé wà aleyka alìsílámù.
Ó dá, wa aleykum salam.
Ẹ ṣeun. Ẹ bá ń gbàdúrà kan fún ọmọ ọba the Jumbo Beat.
Pẹ̀lú ògo iná ò ní jó kókó bíríkì, gbàbúrò ayé yóò mọ̀ dá wọn sí ni.
Àmín o, àmín o, àmín o.
Iná ò ní jó kókó jó labalábá, pẹ̀lú ògo Ọlọ́run aburú ayé rí wọn sí.
Àmín o, àmín o, àmín o, àmín o. Ẹ dákun, àáfàá Túndé Làwà, bẹ́ẹ̀ bá láàfáà kan lórí ìlú Àbújá yìí tàbí tẹ́yìn náà bá wá láǹfààní, tẹ́ bá wò wípé ẹ lè wá sórí ètò yìí, ó wù mí kí n gbé àáfàá wá sórí ètò yìí.
Àwọn mo láàfáà nítòsí, mo lẹ́ni tó gbé jọ́gà mi nítòsí ń bẹ̀ wọ́n.
Ẹ pè wọ́n, ẹni mo ní wọ́n pè mí kí wọ́n bá mi sọ̀rọ̀ lórí WhatsApp mi.
Ọ̀dà.
Ẹ mi ń fi nọ́mbà mi ta ní kò pẹ́ yìí. Ẹ mú nọ́mbà.
Mo mú nọ́mbà 4.
Nọ́mbà 4, àlọ́ o.
Àlọ́.
Fìrífìrí kọjá lójúdi ẹni, ṣùgbọ́n kò sẹ́ni tó rí fìrífìrí, kí ni o? Yes sir, ó simple.
Afẹ́fẹ́.
Afẹ́fẹ́. Ẹ pa ẹ la fóònù yìí mọ́yẹ̀kẹ́ pàtẹ́wọ́ fúnra yín, ẹ ti jẹ̀bú káàdì. Afẹ́fẹ́ ni ọjà rẹ ti jẹ̀bú káàdì. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ, mélòó láyé ọ̀hún. Ọmọ bá ti Jumbo Beat, nígbà táwọn èèyàn sì ń pè, ẹni tó pè láti orílẹ̀-èdè bọ́dà mi ń pè orílẹ̀-èdè Benin Republic, ẹnìkan pè láti orílẹ̀-èdè Côte d'Ivoire. Mo ti rí nọ́mbà òun bí, àmọ́ ẹ dákun, ẹ má bínú, àsìkò náà ni. Ẹnìkan ti ń pè, bọ́dà mi pé Benin Republic lélẹ̀, ẹ jẹ́ àgbélé ẹ lóò ṣọwọ́ yá.
Hello, ká sọ.
Ẹ káàsán sà, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ṣé òun lè ń bá sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Benin.
Láti orílẹ̀-èdè Benin Republic. Ẹ dákun, ẹ bá ń gbàdúrà kan fún Jumbo Beat.
Tó lágbára Ọlọ́run, bọ́lá ti ń bẹ tẹ́lẹ̀ ń bẹ láàyè, ibi gíga, ibi gíga òun lè máa lọ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Bọ́lá ti ń bẹ tẹ́lẹ̀ ń bẹ láàyè, iṣẹ́ ìránṣẹ́ kò ní dìbàjẹ́.
Àmín o, àmín o, àmín o. Ẹ ṣeun.
Àti dókítà Alámídé náà, lágbára lọ́wọ́ Ọlọ́run, òkè òkè òun lè máa lọ.
Àmín o, àmín o.
Ọmọ aráyé wọn ní ṣe lórí o.
Àmín o, àmín o, àmín o. Ẹ mú nọ́mbà. Ah, yìí sì gbọ́ yín dáadáa o.
Number 3.
Nọ́mbà 3, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Nọ́mbà 2, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ láàrin àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè? Ah, Ó já, ó já, ó já, ó já, ó já, ó já, ó já. Hello, Ṣọwọ́nyá.
Hello, sir.
Ṣọwọ́nyá o.
Bẹ́ẹ̀ ni sir, o ẹkúṣẹ́ o.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ọ̀gbẹ́ni Àjàyí àti ọ̀pá.
Láti Òkìtìpupa.
Bẹ́ẹ̀ ni sir.
Nípínlẹ̀ Ondo lọ́hùn.
Yes, bẹ́ẹ̀ ni o.
Ó yagba yaski miski yaski gbangba yaski níbẹ̀ ọ̀nà.
Yes sir, ẹkúṣẹ́.
Yes sir, ẹ bá gbàdúrà kan fún ọmọ ọba the Jumbo Beat.
Mo gbàdúrà pé lórúkọ Jésù á dáa fún o.
Àmín o, àmín o, àmín o.
Orúkọ orin tó kọ ní lórúkọ Jésù kọ́lá àkọ́ Adéjọba o.
Àmín o.
Kò ní sáyé bọ̀.
Àmín o, àmín o, àmín o, àmín o. Ọ̀ya, ẹ bá mú nọ́mbà kan. Hello.
Mo mú nọ́mbà 5.
Nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ kẹ́ ẹ máa gbọ́ ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ok.
Àlọ́ o.
Àlọ́ o.
Ẹ kànga rébétí àbáláyé, kò sẹ́ni tó mọ bómi ṣe ń sun sínú rẹ̀, kí ni o?
Ẹmu ni o.
Ẹmu.
Igi ọ̀pẹ ẹmu.
Ẹmu kẹ̀? Ah ah, àbà, ẹmu kẹ̀, kìí ṣe ẹmu, ẹmu kọ́, ẹmu kọ́, ẹmu kọ́, ẹmu kọ́, agbọ́n ni, agbọ́n ni, agbọ́n ni, agbọ́n ni. Hello, hello. Ah, ojú òpó òun orí bákan lọ́dọ̀ yín bẹ̀ wọ́n. Ẹ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ pe Dókítà Ọlámídé, ẹni bá ti jẹ̀bùn wa, ẹ fi nọ́mbà yín tẹ́ ẹ fẹ́ ká fi káàdì ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ sí Dókítà Ọlámídé. Ẹ kọ èmi ni lágbájá, nọ́mbà mi nìyí, nọ́mbà ẹ wà kọ, bóyá MTN ní, bóyá Glo ní, bóyá Airtel ní, ẹ kọ síwájú ẹ ká lè mọ eléyìí tá a send, ká lè mọ irú káàdì tá a send sí yín. Ẹ fi nọ́mbà yín ẹ fi ṣọwọ́ sí mi, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan míì tẹ́ ẹ fẹ́ bá mi sọ, nọ́mbà Dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò: 08034865342. Ẹ gbọ́ o, 08034865342. Ẹ já gbé pè yí, ẹnìkan ń bẹ̀ ń bẹ̀. Ẹ lóò ṣọwọ́ ń yá o.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Bẹ́ẹ̀ni o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Mo bá sọ̀rọ̀ pé tí kò sí kíní nọ́mbà mi, àgbọn ìbéèrè fẹ́ béèrè àgbọn.
Ah, mo sì ti dáhùn ẹ̀, mo ti dáhùn ẹ̀, àmọ́ ẹ̀ ń fún yín ní káàdì kékeré kan. Mo ti dáhùn ẹ̀, àkókò ti lọ, ń fún yín káàdì kékeré kan. Ọmọọba the Jumbo Beat, a ní láǹfààní àti gbé pè mọ́ báyìí. Mo fẹ́ kẹ́ bá mi gba àwọn ọ̀dọ́ bíi yín lámọ̀ràn tí wọ́n ń bẹ nínú iṣẹ́ orin. Ẹ bá mi gbà wọ́n lámọ̀ràn.
Àmọ̀ràn tó máa gba àwa tájọ wà nídìí iṣẹ́ orin àtàwọn tó ń bọ̀ àtàwọn táwa bẹ́ẹ̀ ni pé ká ní sùúrù, ká má kánjú tún ewé ọ̀rán, torí tá bá ìgbà ẹ̀ ṣe ń Kò tó sè lọ́bẹ̀.
Kò tó sè lọ́bẹ̀.
Ìgbà àti àkókò wà fún oníkálukú. Tá bá rí pé ẹnìkan wà wájú nísìnyí, ẹ ká ní sùúrù, àwa náà ń bọ̀ ńbẹ̀. Ká dẹ̀ gbàgbọ́ náà Ọlọ́run, ká dẹ̀ máa gbàdúrà.
Yẹ ká máa gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń forin dágbére fáwọn aráalé.
Ah.
Hey.
Èmi ò lè ṣe kémi màmá lulu Sẹ́ríkì alóyin lóhùn ọmọọba.
Téńté.
Gbogbo ògo jẹ́ tẹ́lẹ̀dùmarè o. Ibi táyé sọ pé kò sọnà ló ti wá lọ́nà àbáyọ, ọ̀nà àrà tó gbé tèmi gbà ó jọ mí lójú, ọ̀nà àrà tó gbọ́rọ̀ mi gbà ó yà mí lẹ́nu. Inú record tuntun mo ta ẹ̀.
Amazing Grace tuntun tí ń bẹ ń ta báyìí.
Òun náà ni, bẹ́ẹ̀ ni yẹn wà.
Adúpẹ́.
Ẹ ṣé Ẹ ṣé o.
Adúpẹ́. Ọpẹ́ ní fọ́lọ́run.
Olúwa ṣé.
Èmi náà ìwà fẹ́ kó jẹ́ pé yìí nìkan sẹ́yìn náà ó tún sọ fẹ́ lòmíì tí ó tún wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún fún alẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ni, agbára Ọlọ́run.
Ẹ torí Ọlọ́run ọba ni, kì í ṣèèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ n fún yín ní nọ́mbà mi lẹ́ẹ̀kan sí i. Àwọn kan ń pè mí wípé ṣé mo lè wá sí orílẹ̀-èdè Benin Republic láti wá kọrin. Kọ́ agbára Ọlọ́run gbé, kò síbi tẹ́ ẹ pè wá sí tá à ní wá lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Gbogbo ibi yòówù, ilé ìjọ Ọlọ́run ní ibi gbogbo. Ẹ pè Dókítà Ọlámídé, nọ́mbà mi rèé lẹ́yìn ètò: 08034865342, 08034865342. WhatsApp náà ni ó yá jù láti tètè dá yín lóhùn. Ẹgbẹ́ yín tẹ́ ẹ bá ní WhatsApp, ẹ kàn sí wa. Ẹ má gbàgbé láti download alábàárò mi ní ìkànnì YouTube. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ǹjẹ́ títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, agbéṣetán relé ìdárò, àlùkò ṣetán relé ìkosùn, lẹ́kẹ̀rẹ̀kẹ̀ èmi ṣetán relé ìkẹfun. Èmi á máa sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi Iná lódìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé tóko. Òjò pátápátá pátá fẹ́fẹ́ kókò lu bàtàyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátápátá sẹ́nu ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà pátápátá. Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o.